World best tiwantiwa, Tóyìn Abraham ti sọ̀rọ̀ sókè o. Ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun tó sọ? This is very lovely. That is the more reason tí mo ṣe ní pé ṣe rí àwọn actress wa àti actors wa yìí, mo so much appreciate wọn. Nǹkan tó bá ti ń ṣe, a máa máa celebrate wọn. Kọ́láwọlé Ajéyẹmí, ọkọ Tóyìn Abraham, òun náà tún bọ́ sí online láti appreciate ìyàwó ẹ̀, ìyàwó gidi, ìyàwó alálùbáríkà tí Ọlọ́run bá fún un. Ó ní bóun ṣe wà yìí, òun máa máa continue láti máa nífẹ̀ẹ́ rẹ̀ ní o. Tóyìn Abraham náà tún sọ̀rọ̀ sókè, ó ní kí Ọlọ́run Ọba kó tún máa fún un ní okun àtagbára. Iṣẹ́ tó ń yà lọ́wọ́lọ́wọ́ ìhà Oversabi Aunty is coming to December, is coming to cinema in December 19. Ó máa bẹ̀rẹ̀ sí máa show in cinema, ó máa loud kan. Ẹ mọ̀ pé Tóyìn náà ń disappoint wa. Àwọn actress wa, wọ́n máa ń ṣe dáadáa, a gbé kudos fún wọn. Bẹ́ẹ̀ náà la tún wá rí First Lady, ìyá wa dáadáa, Rẹ̀mí Tinubu. Àwọn ni wọ́n jáde tí wọ́n celebrate Hilda Baci. Wọ́n kọ long congratulation message fún. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí mo mú wá lélẹ̀. Ẹ̀yin tèmi, I love you so much. Ẹ tún máa bá mi subscribe. If you are coming across my channel for the first time, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi click on that bell. I appreciate you so much. Our wonderful Nollywood actress, láti ọjọ́ ìbáyìí ló ti busy back to back, going from one shoot to another, from one scene to another. Ẹ àwọn iṣẹ́ tó ń gbé sórí YouTube, big project ẹ̀ náà tó tún ṣe lọ́wọ́, tó tún bọ̀ wá sí sinimá. Oversabi Aunty, àríbó ṣe ń yà lọ́wọ́ o. Bá a ṣe rí tó ṣe kọ this long write up nìyẹn. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún okun àti agbára, kí Ọlọ́run bá kó tún máa ràn án lọ́wọ́. God, I need your strength now more than ever, your guidance even more, and I want you to continue to lead me in everything I am doing. Amen. Ẹ ṣe mo bá yín ṣàmì àdúrà. Our beautiful actress Tóyìn Abraham, world best tiwantiwa, I so much love and appreciate her. Àmín o, àtèmi náà o, kí Ọlọ́run bá kó tún máa ràn wá lọ́wọ́. Ṣé rí bó ṣe kọ this a long write up báyìí, báwọn fans ṣe bọ́ sínú comment section ẹ, bó ṣe bẹ̀rẹ̀ sí í ṣàdúrà fún ni o. Oversabi Aunty is coming to all cinemas December 19. Let's go. Àwọn lovely fans, àwọn Tóyìn Titans, bó ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún ni. Ah, kudos to you, Mummy Rí Olúwa. God will continue to strengthen you. Bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ń fún ní good comments and review, tó bẹ̀rẹ̀ sí ń appreciate ẹ. Ẹ mọ̀ pé àwọn actress wa yìí, amúlùdùn ni wọ́n. Iṣẹ́ tí wọ́n ń ṣe ò ṣe kéré mi o. Èyí tá à ń sọ online gan sef, iṣẹ́ ni. Kẹ́ ẹ tó set camera síwájú, kẹ́ ẹ tó ní à you want to give updates, ẹ fẹ́ ṣe content, iṣẹ́ ni o. Kábọ̀ wípé àwọn tí wọ́n ya fíìmù, àwọn tí wọ́n ya cinema film, from one scene to another, from one location to another, iṣẹ́ ni wọ́n ń ṣe o. Kudos to them. Ọlọ́run bá tún máa máa ràn wọ́n lọ́wọ́. So this is very lovely. A tún wá rí ọkọ Tóyìn Abraham náà, bóun náà ṣe post ìyàwó ẹ̀, tóun náà ṣe appreciate ẹ̀. Ó ní kọ́lọ́run ọba kó tún máa bá òun strengthen ìyàwó òun, torí pé iṣẹ́ tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta kò ń ṣiṣẹ́ kékeré o. Àrí bó ṣe ṣàdúrà fún un, ó dẹ̀ tún wá celebrate ìyá rẹ̀ náà, wọ́n ń ṣọjọ́ òbí. Ah, ló kọ this long and lovely write up wípé ìyá ni wúrà o, òun appreciate ìyá òun. Ẹ kọ́lọ́run ọba kó tún máa lọ́rẹ̀ mi wọn. Àmín o. Ẹ bá wa type amen in the comment section. Kọ́lọ́run ọba kó ṣàánú fún gbogbo wa, kó máa ràn wá lọ́wọ́ o. This is very lovely and beautiful. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ẹ lórí ìkànnì wa yìí, Gist with Oyin, nǹkan tó bá ń lọ lọ́wọ́, a máa máa mú wá. Àwọn actors and actresses wa, ẹ a máa máa celebrate wọn. Latest news tó bá ń lọ, a máa máa mú wá. Ara ẹ̀ ni mo mú wá yìí o. You need to see the comment section. I love you, dearest, my world best. God will continue to strengthen you. I miss you so much, Aunty Tóyìn. Ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí ń kí nìyẹn o. God will continue to strengthen you, mama. Is your joy and it will continue to strengthen you. Isaiah 46 verse 3 to 4. Àwọn fans ló tún kọ síbẹ̀ báyìí o. Has been my strength. The God of covenant will remember you. Ẹni ẹ tún quote èyí verse fún ni pé Tóyìn, Ọlọ́run máa máa ràn ẹ́ lọ́wọ́. Ah, nǹkan tó da lélẹ̀. Àní ẹ jẹ́ ká máa appreciate àwọn celebrities wa. Kò ń ṣiṣẹ́ kékeré ni wọ́n ń ṣe láwùjọ o. Amúlùúdùn ni wọ́n. Do you know what it takes? It is very, very great. Tẹ́ ẹ bá ti subscribe, ó yá now, ẹ máa bá mi thumbs up, ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi share it so that it will be able to get to lots of people. I appreciate it so much. Bẹ́ẹ̀ la rí tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kí o, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún December 19. Ah, we can't wait to celebrate Mummy Rí Olúwa. So láti ọjọ́ ìbá láti rí bí Tóyìn ṣe ń lọ from one location to another. Ṣé mo pé kò kí ń disappoint wa, òun náà máa ń ṣe dáadáa o. World best tiwantiwa. So olótú ṣàlàyé fún wa pé ah, bó ṣe wà yìí, òun dúpẹ́ for the endless love and support, for watching my movie, standing by me and believing in my craft.
Ó tún kọ síbẹ̀, ó tún kọ another write up. Ó náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans òun tí wọ́n ń support òun, àtèyí tó ń gbé wá sí sinimá, àtèyí tó ń gbé sórí YouTube, tí wọ́n ṣe ń believe nínú òun, nígbà tí kò bá sí ti àwọn fans káwọn fowó yaṣẹ́ tí wọ́n bá wò ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, báwo lowó ṣe fẹ́ pé ẹ kówó pé la rẹ̀ ń sọ, báwo lowó ṣe fẹ́ pé? So bá a ṣe rí nìyẹn. Ó tún kọ́, ó ní, "May God bless you, my heaven and everything will favour you. May your business flourish." Tóyìn Abraham tún kọ síbẹ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans òun tí wọ́n ń show ní support, tí wọ́n ń gbárùkù tí òun. Ó náà appreciate ẹ̀. Oversabi Aunty is coming to cinema in December. Ó máa loud gan. You will love it, eh? You will love it. Akókó jẹ́rìí world best tiwantiwa kò kí ń disappoint wa. So olàrí tó gbé wa débẹ̀ o, tó ń ṣàlàyé fún wa. Ah, Tóyìn Abraham, kudos to her. We love and appreciate her. Over the weekend, a rí bí Hilda Baci bí ó ṣe ṣe the largest pot of jollof rice. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Nàìjíríà ló ń trend lọ́wọ́ o. Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa la ṣì ní the largest pot of jollof rice in the world, in the whole of Africa. Ó ti break record Guinness World Record. Wọ́n tún ti recognize wa lẹ́lẹ́kejì. Courtesy Hilda Baci, courtesy Hilda Baci. A round of applause for her. Congratulations to her. A rí ní over the weekend bí wọ́n ṣe organize event yẹn ní Èkó Hotel, sponsored by Gino Nigeria. A dẹ̀ rí gbogbo àwọn fans náà bí wọ́n ṣe jáde, tí wọ́n ṣe gbárùkù tí. In fact, actress wa náà, Fúnkẹ́ Akíndélé, òun náà lọ tó àrí bó ṣe bẹ̀rẹ̀ sí yá mi ìyá bèjì, bó ṣe bẹ̀rẹ̀ sí ro oúnjẹ lórí agbada náà. Ah, eléyìí lẹ́tìkẹ́. Tẹ́ ẹ bá rí pot yẹn, ó tóbi tó jẹ́ wípé giant pot ní. Àní giant pot ní Gbàgádà lẹ́kọ̀ọ́, ibẹ̀ ni wọ́n ti mọ pot yẹn. Tẹ́ bá ń gbà mọ́ kókó eléyìí lọ fáfáfá o. So ọṣà ṣe rice yẹn 9 hours, wákàtí 9 ó ní wọ́n fi ṣe rice. A rí táwọn fans sọ wípé, ah, ṣé Hilda Baci ti break record o? Even ìgbà tí Jésù Kristi Olúwa wa ti Nazareth wa, ìgbà tó feed àwọn èèyàn nínú Bible, èèyàn ẹ mọ̀ pé kò sí nǹkan tá a fẹ́ ṣe tá a fẹ́ fi táyé lọ́rùn. Ẹni tó ń ṣe 200 bag of rice, ṣé ẹ máa fi wé one bag of rice? At least ẹ bá ṣe ipa fẹ́ dáná sìn, a fẹ́ ṣe títí báàgì kan, èyí báàgì méjì, àríwó èrí 3-4 hours ẹ ti kó ń bẹ̀. Tẹ bá ti pèsè gbogbo àwọn nǹkan yín kalẹ̀, ẹ ti máa kó ń bẹ̀. Ṣé ẹjọ́ sẹ́ni tó ṣe títí 200 bag ṣe fẹ́ fi wé ẹni tó ṣe èyí títí ẹ báàgì ẹyọ kan, báàgì méjì, táwọn yẹn bẹ̀rẹ̀ sí ń complain pé kò jiná gbàkàwọ́? Ah, ọ̀yàn èèyàn máa dá mọ̀. Kí la fẹ́ ṣe ta fẹ́ fi tẹ́yín lọ́rùn? Ọlọ́run bá nìkan ló lè ṣàánú o. So bá ṣe rí first lady nìyẹn, ìyá wa dáadáa alálùbáríkà, bá ṣe rí wọn nìyẹn o. Olúrẹ̀mí Tinubu bó ṣe kọ this lovely message fún Hilda Baci nìyẹn. "Hilda Baci, I congratulate you on setting another Guinness World Record for the largest serving of Nigerian jollof rice cooking. Your passion, resilience, creativity in showcasing your craft as a celebrity chef of one of the Nigerian most loved dishes on the globe, but has gained national and global recognition. Wow! Through this feast, you have shown that what young Nigerian woman can accomplish with hard work, determination, and power of innovation. I pray for you, greater accomplishments for you and other Nigerian youths who dare to dream. First Lady Olúrẹ̀mí Tinubu." Àwọn la rí tí wọ́n send congratulation message fún Hilda Baci o. Ẹ̀wọ́n náà wọ́n appreciate ẹ̀ bó ṣe ń lo craft ẹ̀ dáadáa as celebrity chef, tó dẹ̀ mú wa proud, tó mú wa gbayì, tí Nàìjíríà náà tún stand out wípé, ah, so far so good. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwa la ní pot, giant pot tó tóbi jù tí wọ́n fi ṣe jollof rice, Nàìjíríà ló ní o. Ẹ bá ṣe rí tí first lady wa tí wọ́n ṣe send the congratulation message fún Hilda Baci nìyẹn. Ah, Ọlọ́run ọba á tún máa tẹ ìlú wa sókè sí o. Nigeria will continue to be a great and greater nation in Jesus' name. Hilda Baci, congratulations. Our able first lady, thank you so much, ma, for celebrating Hilda Baci, and we appreciate you, ma. Tóyìn Abraham, I love you so much. Ẹ tún máa bá a subscribe. Latest update àní mo máa mú wá news tó bá ti ń lọ lórí ìkànnì yìí. Àwa ń celebrate àwọn èèyàn ni. Thank you so much. Tó bá ti ń lọ lórí ìkànnì yìí, àwa ń celebrate àwọn èèyàn ni. Thank you so much.
Congratulations to Hilda Baci once again. Ọlọ́run bá tún máa ṣàánú ẹ. Gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe, téèyàn bá ti ní determination and focus, èèyàn máa achieve ẹ o. Ẹ bá ṣe rí tí wọ́n àwọn fans, àwọn olólùfẹ́ tó ṣe bẹ̀rẹ̀ sí celebrate ni. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much.